Like time to wine.
Òṣogbo ládé kojú ẹ̀wù jí alágbo tútù ti wà àrùn sàn.
Fine.
Òrèyè yóò sùn o, ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ.
Ẹ kórè yèyé
fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ìyá mi ọlọ́wọ́ àárọ̀, ìyá mi ẹ̀wù tí ẹlẹ́sẹ̀ oṣù, abímọ ìyá náà lóru mọ́kàgó, àbíamọ lọ́jọ́ gbogbo. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀, báwọn ọmọ ọ̀rùn kókò wálé ayé, ó torí
Ẹ bá mi send account number yín kí n
Yeah, like time to wine.
Òṣogbo ládé kojú ẹ̀wù jí alágbo tútù ti wà àrùn sàn.
Fine.
Òrèyè yóò sùn o, ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ.
Ẹ kórè yèyé
fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ìyá mi ọlọ́wọ́ àárọ̀, ìyá mi ẹ̀wù tí ẹlẹ́sẹ̀ oṣù, abímọ ọmọ ìyá náà lóru mọ́kàgó, àbíamọ lọ́jọ́ gbogbo. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀, báwọn ọmọ ọ̀rùn kókò wálé ayé, ó torí
Ẹ bá mi send account number.
Yeah, like time to wine.
Òṣogbo ládé kojú ẹ̀wù jí alágbo tútù ti wà àrùn sàn.
Fine.
Òrèyè yóò sùn o, ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ.
Ẹ kórè yèyé
fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ìyá mi ọlọ́wọ́ àárọ̀, ìyá mi ẹ̀wù tí ẹlẹ́sẹ̀ oṣù, abímọ ọmọ ìyá náà lóru mọ́kàgó, àbíamọ lọ́jọ́ gbogbo. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀, báwọn ọmọ ọ̀rùn kókò wálé ayé, ó torí
Ẹ bá mi send account number yín kí n send.
Yeah, like time to wine.
Òṣogbo ládé kojú ẹ̀wù jí alágbo tútù ti wà àrùn sàn.
Fine.
Òrèyè yóò sùn o, ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ.
Ẹ kórè yèyé
fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn o, ẹ̀kọ́ kìkì òyìyẹ ọmọ. Ìyá mi ọlọ́wọ́ àárọ̀, ìyá mi ẹ̀wù tí ẹlẹ́sẹ̀ oṣù, abímọ ọmọ ìyá náà lóru mọ́kàgó, àbíamọ lọ́jọ́ gbogbo. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀, báwọn ọmọ ọ̀rùn kókò wálé ayé, ó torí
Ẹ bá mi send account number yín kí n send.
Yeah, like time to wine.
Òṣogbo ládé kojú ẹ̀wù jí alágbo tútù ti wà àrùn sàn.
Fine.
Òrèyè yóò sùn o, ẹ̀kọ́rẹ́ yeye fọlọ́sùn. Ẹ̀kọ́rẹ́ yeye